Ọwọ́ ọlọ́pàá tẹ ògbólógbòó adigunjalè mẹ́ta ńìlọrin. Yorùbá bọ̀, wọ́n ní ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní ti olóhùn. Èyí ló ṣe mọ́ àwọn ògbólógbòó afurasí adigunjalè mẹ́ta kan, Olamide Abdulrahim, Taofeek Rahim àti Nuhu Toheeb, tí wọ́n ń yọ àwọn olùgbé agbègbè Táǹkẹ̀ nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara lẹ́nu, ṣùgbọ́n tí ọwọ́ àwọn agbófinró padà tẹ̀ wọ́n. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Èjìrẹ́ Adéyẹmí Adétòun, ṣàlàyé fún akọ̀ròyìn wa pé àwọn afurasí tí wọ́n jẹ́ ògbólógbòó olè yìí ni wọ́n ti ń da àwọn èèyàn agbègbè náà láàmú láti ọjọ́ tó pẹ́. Ó sọ pé lọ́jọ́ tí ilẹ̀ mọ́ bá olóró wọn ní gbangba yìí, Ọlámídé Abdulrahim lọ́wọ́ kọ́kọ́ tẹ̀ kí wọ́n tó padà rí àwọn méjì yòókù mú tí wọn kò sì ríbì kankan sá lọ. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní àwọn afurasí adigunjalè náà làwọn bá onírúurú ohun ìjà olóró bíi ìbọn ìléwọ́ àgbélẹ̀rọ kan, àáké kan, ọ̀bẹ tí wọ́n fi ń pẹran àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lọ́wọ́ wọn. Adétòun ṣèlérí pé àwọn ò dúró rárá o, ìwádìí ń lọ lọ́wọ́ lórí àwọn afurasí ọ̀hún. Bẹ́ẹ̀ ló ní lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí làwọn yóò taari wọn lọ sílé ẹjọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.